Ọlọ́wà sí ìdúró ìṣẹ́fẹ́ ní ọdún màmá o, ọdún mọ́kúmọ́kú mọ̀dára mọ́kúmọ́kú. Ó ṣe àdìsẹ́ àdìsẹ́ tọ́ba àdìsẹ́ Ìbàdàn sọ́ọ̀bù àdìsẹ́ Ìbàdàn. Wọ́n ní màmá ó jẹ́ mú kí wẹ́ ilẹ̀ ọdún kì í.
Like ọtí máa fún sọ fún mi ní pé wájú níbi tí mò ń lọ. Ọ̀tẹ̀ lọ o.
Màmá wa Mọ́rẹ́nikẹ́, gbogbo ìgbà ni ẹjẹ́ a máa dúpẹ́, gbogbo ọpẹ́ títọ́ lọ́wọ́ bá ní.
Mi ò tọ́nu, mo dọ̀ mẹ́ta sí ọ̀nà ìkòròdú padà. Mo sẹ́ẹ̀tì mi jẹ́ lọ.
Torí pọ́lọ́wọ́n ọba ti sọ fún wa pé òun ò ní ìjòbí, òun ò ní ìjiyàn. Kí ló jẹ́ ọlọ́wọ́n ọba tó tayọ ọpẹ́ olórí